ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله، الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وأصحابه وكل من تمسك بسنته وعمل بها إلى يوم القيامة. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah, ọba tí ń darí gbogbo ohun tí ń jẹ́ ayé ìpátá yányán, tèèyàn ní, tàlìjẹ̀nú ní, tafẹ́fẹ́ ní, tẹranko ní, tàwọn màláìkà ní. Ọlọ́run yìí náà ní darí gbogbo ẹ̀ pátá o. Kábíyèsí Ọlọ́run ọba Allah. Ọlọ́run ọba yìí náà la fún lọ́pẹ́. Èyí táwọn náà ń bẹ yìí ọ̀kan nínú àwọn ayé tí Ọlọ́run ọba Allah darí ni. Wọ́n tá ń bẹ́ ń bẹ́ tá ń wo Ọlọ́run yìí, tá a mọ rírì Ọlọ́run, tá a mọ ohun tọ́lọ́run ṣe fún wa lóore, a ní nǹkan tó yẹ ká máa fi Ọlọ́run tó tayọ ọpẹ́ lọ. Ọlọ́run kó lékún oore wa, kó sì lékún ìdùnnú wa. Látara eléyìí la tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad ọmọ Abdullah. Ọlọ́run ọba Allah tí ó ránṣẹ́, ó ti ṣìkẹ́ rẹ̀, ó ti láàánú rẹ̀, ó ti ṣàforíjì rẹ̀. Ọlọ́run wa ń tọrọ lọ́dọ̀ àwa al'umma Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé iná ẹ tara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹ fi ṣoríire níbi ìmọ̀ tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún Ọlọ́run ọba Allah. Abẹ́ ọ́ o, tó bá ti ń ṣe àlékún ìkẹ́, tó ń ṣe àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad, Ọlọ́run bá wa ṣe fáwọn ará ilé rẹ̀, àwọn ọmọ ní, àwọn aya ní, fi wá kan gbogbo àwọn tabi'in, àwọn tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn àwọn tabi'in, fi wá kan gbogbo àwọn òbí tiwa náà tí wọ́n sí láyé mọ́. Ọlọ́run bá wa jẹ́ kálkìyà mọ́ yẹ wọ́n. Ó bẹ̀rẹ̀ láti gbogbo àwọn afá wa, àwọn bàbá wa olótùú wa gbà ní markaz tí wọ́n sí láyé mọ́, àwọn bàbá wa Fadilati Sheikh al-Marhum Shitu Thani rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn bàbá wa Fadilati Sheikh al-Marhum Ahmed al-Fati Shitu Thani rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn bàbá Fadilati Sheikh Ahmed al-Fati Elégbédé rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ tí wọ́n ti lọ láwọn afẹ́ ní kọ̀ọ̀kan wa, àwọn ọ̀gá wa ní níbi iṣẹ́ ní, nílé ìwé ní, lọ́nà olùṣòwò yìí náà ni, gbogbo iṣẹ́ yìí tó lè ká máa ṣe, tá a bá ti láwọn nìkan tí wọ́n kọ́ wa, tí wọ́n fi mọ̀ wá, tí wọ́n sí láyé mọ́, tí wọ́n sì rìn lórí ìlànà ẹ̀sìn Islam, Ọlọ́run bá wa jẹ́ kálkìyámà yẹ gbogbo wọn. Fi wá ká àwọn bàbá wa tí wọ́n ṣiṣẹ́ tó yẹ ká fi lè máa ṣàdúrà fún wọn kalẹ̀. Àwọn bàbá wa Fadilati Sheikh al-Marhum bàbá wa Sefu Zaka Àríkọ́ṣe, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa yọ́nú sáàbọ̀ wọn. Látòrí wọn fi kárí gbogbo òkú ìdílé wọn yányá tí wọ́n jẹ́ àwọn mùsùlùmí tí wọ́n ń lọ ń bẹ̀, Ọlọ́run bá wa jẹ́ kálkìyámà yẹ gbogbo wọn o. Ìkẹ́ alkìyámà, ìgẹ́ alkìyámà, Ọlọ́run bá wa ṣe fún wọn. Gbogbo àwọn tí wọ́n kú láyé láwọn ọ̀gá wa, láwọn òbí wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, ìgbàyàrsì, Ọlọ́run bá wa yọ̀ǹda rẹ̀ fún wọn.
Ọbẹ̀ látòrí àwọn olótùú wọn Fadilati Sheikh, àwọn bàbá wa Dr. Abdulhamid Shitu Thani, àwọn bàbá wa Mudir ní Markaz, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà ara fún wọn, ìgbàyàsíkì, ẹ̀mí gígùn, ìfọkànbalẹ̀ tí wọ́n ń di wípé rẹ̀ Ọlọ́run bá ọba aláàfin jíǹkì fún wọn, Ọlọ́run má gbà lọ́dọ̀ wọn láéláé o. Abẹ́ Ọlọ́run ọba gbogbo iṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé lọ́wọ́ lọ́sàn-án lóru látàrí ẹ̀sìn Islam, Ọlọ́run jẹ́ wọn bá níbi tí tó ti lérè láyé àti ní gbangba kìyàmà. Àfi wọ́n fi kí àwọn olótùú wa tí wọ́n ń darí wa nínú agbo alálùbáríkà tá ń bẹ yìí, agbo iléeṣẹ́ Sunna TV. Gbogbo àná ti mọ̀ wọn, òdún ni wọ́n, Ọlọ́run ló rán wọn ṣẹ́, làákàyè tẹ́ fi tó kò ní mẹ́hẹ̀ o, ọgbọ́n àtòyé tó fi jẹ́ ipò náà lẹ́ fi darí wa, Ọlọ́run ọba bá àṣàlékún rẹ̀ fún yín tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Àwọn náà ni Fadilati Sheikh Ad-Doctor Abdulrahim Shitu Thani hafidhahullah wa ra'ah. Akin púpọ̀ látàrí fi kárí gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń ṣiṣẹ́ láàyè kọ̀ọ̀kan nínú ìlú kọ̀ọ̀kan, lábúlé kọ̀ọ̀kan. Ìkàwá náà táwọn wá bí yìí náà ni, táwọn wá sí Sunna TV yìí náà ni. Ọlọ́run kó gbá ní ìbádà fẹ́ni kọ̀ọ̀kan wa, gbogbo yìí tá a bá ṣe, Ọlọ́run kó ṣe ní nǹkan múdélé fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa kí gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ, tí wọ́n ń darí wa, tí wọ́n ń gbé wa sínú afẹ́fẹ́ lórí iléeṣẹ́ Sunna TV, akọ́kùnrin wọn, àsìkí obìnrin wọn, lára ṣe Ọlọ́run náà lélẹ́yìí nínú Ọlọ́run jẹ́ abá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmá. Àwa kí àwọn tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò Sunna TV, tí wọ́n gbé Sunna TV kalẹ̀ sórílẹ̀-èdè wa, tọmọdé ń jàǹfààní rẹ̀, tọkùnrin ń jàǹfààní rẹ̀, obìnrin ń jàǹfààní rẹ̀, ẹni bẹ́ẹ̀ ńlé ni, ẹni bẹ́ẹ̀ lájò náà ni, àkàìmọye àwọn ẹ̀dá ni wọ́n ti ti ara Sunna TV fi ṣoríire. A Ọlọ́run jẹ́ kó oríire tí yín náà kó kalẹ̀ o, tọmọtọmọ, tẹbítẹbí, taratara, kẹ́ ẹ wá bá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmá. Bẹ́ẹ̀ látòrí àwọn Alhaji wa tí a fi ọ àti àpẹẹrẹ fi dárúkọ wọn, àwọn bàbá wa Alhaji Abdulrazak Sefu Zaka, Ọlọ́run bá wa kún yín, fi kan àwọn Alhaji wa Haji Musa, àwọn Alhaji wa Alhaji Yakub, gbogbo yín lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run mọ ẹyẹ yín, ó mú nǹkan yín. Wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah. Gbogbo yìí tẹ́ ń ṣe yín náà, ẹ̀ ń ti síwájú náà ni kẹ́ ẹ bá lè bá ẹ̀san rẹ̀ láyé àti lálùkìyàmá. Ọlọ́run ní dùn yín ládàá rẹ̀ o. Ẹ bá níbi tó ti lérè láyé, ẹ bá níbi tó ti lérè lálùkìyàmá. Ọlọ́run bá ọba Allah yóò bá wa san yín lẹ́san lóore. Ọlọ́run wá jẹ́ kí irun yín pọ̀. Gbogbo ẹ̀yin náà tẹ́ ń gbéṣẹ́ Ọlọ́run ṣe láwọn olólá, láwọn olówó láyè kọ̀ọ̀kan, Ọlọ́run yóò bá wa san yín lẹ́san lóore. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run yóò bá wa yọ̀ǹda rẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa nílé lóko lájò, àkí ẹnì kọ̀ọ̀kan wáyé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ètí a ní a lè fi jómi tó rọrọ̀ pẹ̀lú ara wa ní àyájọ́ ti tòní yóò dá lórí mubtilatul amal. Ọlọ́run kẹ́ wa, ó láàánú wa, Ọlọ́run ọba ọba aláfẹ́ràn wa, Ọlọ́run ò fẹ́ wa fẹ́ nira, ò fẹ́ wa fẹ́ dààmú. Ẹ kírun, ẹ gbàwẹ̀, ẹ yọ zaka, ẹ lọ sí Hajj, ẹ tún ẹbí ṣe, ẹ ran àwọn èèyàn lọ́wọ́. Gbogbo àwọn léyìí iṣẹ́ olóore ni tọ́lọ́run fi ṣàánú wa fún gbogbo ẹ̀dá tí ó bá fẹ́ ṣoríire láyé àti lálùkìyàmà. Àmọ́ àwọn iṣẹ́ yìí, àwọn àkíyèsí kan bẹ tó dìrọ̀ ma tó yẹ kí ọmọ mùsùlùmí nímọ̀, kó má bàa dàbí wípé ẹ̀yẹn kan wá sílé ayé asán, ẹ̀yẹn kan wá ṣe wàhálà, ẹ̀yẹn kan wá dààmú níbi tó yẹ kó ti jèrè kò ní ní èrè ń bẹ. Àkíyèsí rẹ̀ la mú wọn fúnra wa lónìí. Abẹ́ra wa gbogbo tá a bá ti ń gbọ́, ẹ dákun, ẹ jẹ́ á mú lò, ẹ jẹ́ á mú lò kó lè jẹ́ àǹfààní fún wa láyé àti ní gbangba kìyàmà. Ṣèitán ẹni ẹ̀kọ́ ẹni ìgbé kò kọ̀ láti lè má ba ṣe olóore wa jẹ́, ẹ má jẹ́ àfún láyè. Àkọlé ọ̀rọ̀ wa náà ni pé àwọn nǹkan tí máa ba ṣe olóore wa jẹ́ níwájú Ọlọ́run. Ẹ̀yẹn lè kírun kọ́lọ́hún san lẹ́san rẹ̀ kó débi tí ó ti gba aládàá rẹ̀ tọ́lọ́hún ni ó ti bàjẹ́ láyé nígbà tó ń bẹ láyé. Ẹ̀yẹn lè gbàwẹ̀ kó débi tí ó ti gba ẹ̀san àwẹ̀ tọ́lọ́hún san pé gbogbo àwẹ̀ tó gbà láyé ó ti bàjẹ́, kò sí ládàá kan bíi mọ́. Lóòótọ́ la kọ́ kalẹ̀, ó lọ sí Hajj, àmọ́ lóòótọ́ òní iná kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ó máa wá béèrè pé kí ló ba ṣẹ́ àwọn òun jẹ́. Ara àwọn tí wọ́n máa ń ba àwọn nǹkan ṣẹ́ nìjẹ́ la fẹ́ wá kà fúnra wa ní àyájọ́ ti tòní. Àwọn sàhábà ridwanullahi ta'ala alayhim ajma'in, kọ́lọ̀ ń bá wa ṣe dáadáa fún wa. Lára àwọn nìkan ni tó jẹ́ pé wọ́n máa sá púpọ̀ kí iṣẹ́ olóore wọn tí wọ́n ṣe síwájú Ọlọ́run kí wọ́n má bàjẹ́. Pẹ̀lú bó ṣe jẹ́ pé wọ́n ní ìmọ̀ tó pọ̀, àwọn ni wọ́n fi gba ìmọ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad, àwọn ní ìmánì wọ́n fi rinlẹ̀ jù lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa ma'a dhalik, Wọ́n ń sá púpọ̀ kí iṣẹ́ wọn má bàa bàjẹ́ níwájú Ọlọ́run. Odidi àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nìyẹn ni wọ́n fi máa sọ nínú ọ̀rọ̀ wọn. Ayal Qur'ani yẹn mọ́ lò ba'da a'udhu billahi minash shaitani rajim, bisimilahi Rahman rahim, innama yataqabbalu Allahu minal muttaqin. Ayé yìí máa bà wọ́n lẹ́rùn púpọ̀ pé Ọlọ́run bá lóun bá fẹ́ gbaṣẹ́ kan nísìnyí, yóò gbà lọ́dọ̀ àwọn tí wọ́n ṣe tìpáyà tìpáyà rẹ̀ ni, kì í ṣe lọ́dọ̀ àwọn tí wọ́n ṣe ní ti kárí mi, kì í ṣe ní tàwọn tí wọ́n ṣe pé tí n bá ṣe mo kà ṣe náà ni Ọlọ́run kà ní á ṣe mo ṣe yìí náà ni. Ló fi jẹ́ pé gbogbo iṣẹ́ tọ́lọ́run ó bá gbà lọ́wọ́ wa o, ìpáyà Ọlọ́run gbọ́dọ̀ dìrọ̀ mọ́. Tí ìpáyà Ọlọ́run ọba ò bá dìrọ̀ mọ́, asán bí asán ni o, Ọlọ́run kò ṣọ́ wa ń bẹ̀ o. Ló fi jẹ́ pé àkíyèsí tí ọmọ mùsùlùmí gbọ́dọ̀ kọ́kọ́ nímọ̀ pé kí ni máa ba ṣe yẹn jẹ́, òun náà ni alkufr, ìṣàìmoore sí Ọlọ́run. Ọlọ́run sọ nínú al-Qur'an al-Karim, ó ní wa man yakfur bil iman faqad habita amaluhu wa huwa fil akhirati minal khasirin. Ẹni tó bá di wípé ìnígbàgbọ́ rẹ̀ ti mẹ́hẹ̀ díẹ̀ pé Ọlọ́run wa ni, ta ló sọ fún ẹ pé àlùkìyámà ń bẹ? Ta ló sọ fún ẹ pé iná ń bẹ? Ta ló sọ fún ẹ pé àlìjánnà ń bẹ? Ìrún náà ta tiẹ̀ ń kí náà tẹ́lẹ̀ ṣe bí ó máa bá a dàbí pé òun ò rí wa ní mùsùlùmí ni. Ìnígbàgbọ́ rẹ̀ bá ti fi lè di pé ó mẹ́hẹ̀, gbogbo iṣẹ́ tó gbélé ayé ṣe pátá, habita amaluhu, iṣẹ́ rẹ̀ ti bàjẹ́, wa huwa fil akhirati minal khasirin. Ó bá di ọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmọ̀, yóò wọ́n abẹ nínú àwọn ẹni òfò. A sì rí i pé ń kírun wákàtí márùn-ún, a rí i pé ń gbààwẹ̀ Ramadan, ó lọ sí hajj, ó ṣiṣẹ́ àwọn olóore, àmọ́ àdìọ́kan rẹ̀ lọ́hùn, tádìọ́kan ní bá ti lè mẹ́hẹ̀ díẹ̀ pé ó jẹ́ agbọ́ràn oúnjẹ àrẹ talẹ́ tó lọ sálì kìyàmọ̀ náà nù yín tó tiẹ̀ dé gan-an tó lálìjẹ́ náà ń bẹ, wàhálà ti dé o, iṣẹ́ gbogbo tó gbélé ayé ṣe ó mẹ́hẹ̀ nìyẹn. Àwa ó sì mọ kakú mùsùlùmí. Ẹ wá wò àwa tá a jẹ́ pé lóde òní, ọ̀rọ̀ tá a bá fẹ́ mọ̀ sọ jáde, ẹ jẹ́ á mọ̀ lákèsì ntí bá ń bẹ lẹ́mìí wa láwọn nǹkan àdìọ́kàn tí ó fẹ́ mọ́ dibi pé yóò mọ̀ mí díẹ̀díẹ̀ ni, ẹ jẹ́ abẹ́ Ọlọ́run ká lè ṣe ìtọ́n tí ń bẹ mẹ́ jìnnà. Tá a bá ti lé jìnnà, kò ní lè bá ṣẹ́ wa jẹ́ níwájú Ọlọ́run. Alákọ̀ọ́kọ́, àìmọ́re fún Ọlọ́run mọ́ bá ṣe yẹn jẹ́ táwọn afáka fún wa. Bákan náà, àṣírùkù, ṣíṣe ẹbọ sí Ọlọ́run, ara nǹkan kan náà ni wọ́n. Ara àwọn èèyàn lónìí tí wọ́n ń kírun, ara àwọn èèyàn lónìí tí wọ́n ń gbàwẹ̀, tí wọ́n ń yọ zàká, tí wọ́n ń lọ sí hajj, kódà àwọn ni wọ́n fi kọ́ mọ́sáàsì tó dáa jù, àní wọ́n fi láàánú àwọn aláìní jù. Síbẹ̀síbẹ̀, tá a bá wo ìkọ̀kọ̀ wọn, a máa bá ẹbọ díẹ̀díẹ̀ pàdé ńbẹ̀. A bẹ̀rẹ̀ wa gbogbo wa tó jẹ́ pé Ọlọ́run kú ọ láti ẹ gbọ́ dáadáa. Tá a bá kírun, tá a ń gbàwẹ̀, tá a lọ sí hajj, tá a lọ sí umra, tá a ń ṣe dáadáa fáwọn èèyàn, ẹ má jẹ́ kẹ́bọ kó máa bẹ nísàlẹ̀ ọ̀rọ̀ wa. Ẹ fẹ́ da mọ́ṣáláṣí, ẹ tún fẹ́ da lọ́dọ̀ wọn lọ́hùn, ìwọ náà ló ń bá wọn dáwó lọ́hùn. Níjọ́ o bá ti dáwó lọ́hùn pẹ̀lú wọn, o ti ṣẹbọ sí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Gbogbo iṣẹ́ rẹ̀ tó gbélé ayé ṣe, láwẹ̀ ni, ní zaka ni, ní dáadáa ni, ó ti yòrò, ó ti bàjẹ́ níwájú Ọlọ́run. Ẹ wọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní la in ashrakta la yahbatanna amaluk. Ayé al-Qur'ani, ó ní ìrẹ́ ànábì, òun lè fi bá ọ ṣeré débẹ̀ wípé o ṣiṣẹ́ títí tí o sinmi Ọlọ́run. Ǹjẹ́ o bá débi pé ọ̀rọ̀ ẹbọ jáde nínú ìgbésí ayé rẹ, tó bá fi lè ṣe àìmoore sí mi Ọlọ́run, tó ṣẹbọ sí mi Ọlọ́run, gbogbo iṣẹ́ tó gbélé ayé ṣe pátá, ìrẹ́ ànábì, má bàjẹ́, tẹ́nìkan ò lè mú mi. Odidi ànábì Ọlọ́run nìyẹn. Ẹ wá wò lóde òní yìí nísìn, ẹbọ yìí náà làá fi ṣe fáàrí. Àwa mùsùlùmí a ti gbààwẹ̀ wá lọ o, lẹ́yìn àwẹ̀ nísìn fúnra wa náà nísìn a ti bà gbogbo ẹ̀ jẹ́ o. Ẹ̀ṣẹ̀ tó dibi pé Ọlọ́run bá ọba aláìforí rẹ̀ fi jiyàn, tẹ́yìn bá kú sórí rẹ̀, ẹbọ ni. Bẹ́ẹ̀ bá fi lè kú sórí rẹ̀ bẹ́ẹ̀ tó dọ́run tí ò tún bá kó ronú pìwàdà, Ọlọ́run ní gbaṣẹ́ rẹ̀ wọlé. Àti gbààwẹ̀ Ramadan, kí là ń dá lára lẹ́yìn rẹ̀? Ẹbọ táwa sì ń fi ojú hàn lóde òní, òun náà nìkan ara àwọn ẹnìkan kí ni wọ́n ń ṣe égún, wọ́n ń ṣòro, wọ́n ń ṣe Ọbàtálá, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwọ̀, eléyìí ni ó hàn, ẹbọ kan ni tó hàn. Àmọ́ ìtọ́pọ̀lọpọ̀ ẹlòmíì ń gbéṣe lábẹ́ nínú wa tó jẹ́ ẹbọ kò mọ̀. Gbogbo ẹlòmíì tí bá ti ń wẹ ọṣẹ ńjọ́ kan, tí ń yọṣẹ àwúre, ó ti ṣẹbọ. Ń lò ká, ó ti ṣẹbọ. Ń lo gbàdí, ó ti ṣẹbọ. Ń sí gbẹ́rẹ́ ni, ó ti ṣẹbọ. Ń lo ẹ̀tù kan ni, ó ti ṣẹbọ. Ń pe ọfọ̀ lásán ni, ó ti ṣẹbọ. Ká tó wá sọ yìí pé abádọ́dọ̀ àwa láàfáà, á wá rí àwọn orúkọ kan tí wọ́n tó papọ̀ mọ́ra wọn tí ó mọ̀ jẹ́ sórúkọ àlìjànú, á mọ̀ wá pé ismu laila azami.
Bá a bá ṣe bẹ́ẹ̀ àti ṣẹbọ sí Ọlọ́run, ká padà sẹ́yìn, ká gbọ́rọ̀ Ọlọ́run yé. Kò sí ohun tá a fẹ́ ṣe nínú ayé yìí títí títí tíṣẹ́ ọwọ́ wa yìí Ọlọ́run bá ò bá ti gbà á, wàhálà ń bẹ. Ló fi jẹ́ pé ẹ bá ti rí ẹbọ tó bá ti wọnú ìgbésí ayé yẹn, gbogbo iṣẹ́ tẹ̀yẹn ṣe ìmọ̀ àbàjẹ́ ni. Gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run fi yé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wọ Ọlọ́run ọba Allah, yaqulu Allahu tabaraka wa ta'ala, Ọlọ́run ọba Allah ń sọ ní ana agna shuraka an shirk. Èmi Ọlọ́run ọba Allah mú rọrọ̀ kọjá ní tẹ́ẹ̀mọ̀ wá orogún fún, tẹ́ẹ̀mọ̀ ṣe ẹbọ pẹ̀lú ẹ̀ lọ. Ọlọ́run tó dá sánmà tó dálẹ̀ gbogbo nǹkan tí mẹ́mẹ́ òun ló dá. Ìhun táwa mú tá a mọ lérè ni yẹ̀pẹ̀ Ọlọ́run tó dá yẹ̀pẹ̀ ẹ̀ la ló bu, sìmọ́ ẹ̀ la lò, irin ẹ̀ la lò, màsán ẹ̀ la lò, gbogbo àwọn ẹ̀dá tọ́lọ́run dá la kójọ láfi láfẹ́ fi sọ wípé a fẹ́ wá orogún kan fi kún Ọlọ́run. Ọlọ́run ni mo rọrọ̀ ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí nísìn, man amilan ashraka fihi ma'i ghayri, ẹni bá wá ṣiṣẹ́ kan tó bá di pé ó ti dirọ̀ mọ́ pé ó ti lọ fara ti nǹkan míì tó ti yàtọ̀ sí mi Ọlọ́run, tó tún ní baba àṣàlẹ̀ kan tí ń gbé ọkàn lé pé alágbára ni, taraktuhum wa shirkuhum, àtòun àtẹlẹ́bọ rẹ̀ àtẹ̀ntí wọ́n ń dibi pé wọ́n jọ mo yọ̀ǹda wọn, wọn ò sí lábẹ́ àkàtẹ̀mí Ọlọ́run bá ọba aláàmà. Ẹ̀wọ̀ Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala nípa ọ̀rọ̀ ẹbọ tá a fi ń ṣeré lónìí, àfa fi ń ṣeré, ọmọ kí ó fi ń ṣeré, àsìnkí al-Qur'anil Karim. Lára ohun tí mo bá ṣe wa jẹ́ ni níwájú Ọlọ́run, lára ohun tí mo bá ṣe yẹn jẹ́ òun náà ni albid'a, àdádálẹ̀. Àdádálẹ̀ yìí àtakò àmọ́ bẹ́ẹ̀ púpọ̀ láàrin àwọn aláàfáà. Ànábì sì sọ fún wa pé man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa radd. Ohun tẹ́mi Ànábì mú wa tẹ́ ẹ bá ti rí pé ìṣe ẹ má ṣe, ìwọ ò lè gbọ́n tànàbì, o ò lè mọ kí ó tànàbì, o ò lè nílàkàyè tànàbì. Ìwọ kọ́lá Ọlọ́run sọ alukur'ani kalẹ̀ fún, Ànábì Ọlọ́run sọ kalẹ̀ fún. Èyí tí wàá rí tó jẹ́ pé ohun tí ò sí inú ẹ̀sìn á sì mọ gbé wọnú ẹ̀sìn. Bó bá wá gbé wọnú ẹ̀sìn tó wọ́n bá ń ṣe, ó mọ wọ́n bá ń kọ́ nǹkan kan kalẹ̀ fún ẹ láì dáa lẹ́sẹ̀, ó mọ̀ gbà tó bá wá sí láyé mọ́ tí wọ́n bá tún wá ń ṣe lẹ́yìn rẹ̀, wọ́n tún mọ̀ kọ́ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún ẹ. Ó sì ń bẹ nínú sàárè, òun ló lè wá dìde kó nu sàárè nísìnyí kó wá sọ fún yín pé èyí tẹ̀ ń ṣe ẹ dákun, ọwọ́ ìyá yìí mọ̀ pọ̀, ẹ bá ń dá dúró kí wọ́n lè dá ọ̀yà yìí dúró, ó lè padà mọ́. Ló fi jẹ́ pé gbogbo àdádálẹ̀ àwọn tá a máa ń dá nǹkan lẹ̀ nínú ẹ̀sìn, ẹ jẹ́ àfúrà o. Gbogbo tó bá lọ dánlẹ̀ nínú ẹ̀sìn tó bá ti yapa súnà Ànábì wa Muhammad, yóò mọ bá ṣe olóore rẹ̀ jẹ́ níwájú Ọlọ́run, àkóbá ni yóò mọ jẹ́ sí fún ẹ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Nínú ohun tí àwọn àfáàjẹ́ òye wa pé máa ba iṣẹ́ yẹn jẹ́, táwọn rò pé nǹkan lásán kan ni, at-takdhibu bil qadar. Ẹ gbọ́ dáadáa, níjọ́ tó o bá ti purọ́ mọ́ kádàrà, wọ́n ti lo arísìkí mi, tá ń lò, tá ń lo arísìkí rẹ̀, arísìkí mi ni wọ́n gbé fábúrò mi, tá ń gbé fún ọ, tá ní tí ń gbé fóun náà lọ́hùn gan. Bẹ́ẹ̀ yẹn bá ti purọ́ mọ́ kádàrá ńjọ́ kan yìí pé rárá kò yẹ kó jẹ́ pé ibi tí mo wà lónìí nìyẹn, tí ì bá ṣe pé Ọlọ́run ṣàbòsí mi lẹ́nu títí ẹ, ǹjẹ́ o bá ti sọ bẹ́ẹ̀, iṣẹ́ àwọn iṣẹ́ tó ṣe síwájú Ọlọ́run nínú arkanil iman, àwọn orígun tá a fi máa ní ìgbàgbọ́ pé ọlẹ́ yìí mùmíní ni, an tumina billah wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wal qadar khayrihi wa sharrihi. Ẹ̀rí nísìn, ó gbọ́dọ̀ nígbàgbọ́ sí Ọlọ́run, àwọn màláíkà rẹ̀ ó gbọ́dọ̀ nígbàgbọ́ sí wọn, àwọn tírà tó ń sọ̀kalẹ̀ láti sánmà, àwọn òjíṣẹ́ rẹ̀. Oye nísìn, kó o ní ìgbàgbọ́ sí ọjọ́ kẹyìn, kó o wá ní ìgbàgbọ́ sí ohun tí ń yẹ kádàrá. Báburú bẹ́ẹ̀ bá wá dé mọ̀ ipọ́ lọ́hùn ni, bóore bẹ́ẹ̀ bá dé mọ̀ ipọ́ lọ́hùn ni. Àmọ́ kó máa sọ pé etí tó jẹ́ pé èmi náà ṣá lọ lọ́hùn náà rí irú kádàrá burúkú òrí léyìí, má bá ṣe yẹn jẹ́ wájú Ọlọ́hun ni. Gbẹ̀yìn ọmọ yàrá gbogbo tá a bá sọ tí ó fi di pé yóò kó bá wájú Ọlọ́hun, ẹ jẹ́ alákèésí. Bákan náà fasadu sọláàt, ẹ dákun, à ń kírun. Bàbá múra kà mọ́ kírun bí 50 ọdún wa lọ sẹ́yìn ní títí dìsìn Ọlọ́run nígbà o. Ẹ gbọ́ dáadáa, àwa sì ní àgbà mùsùlùmí àgbà dáadáa nínú mọ́ṣáláṣí. Kọ́dà ẹlòmíì wọn mọ̀ sọ pé ah, irun tá a ti kí wọ́n tó gbé ìyá rẹ̀ wọlé ọkọ. Bẹ́ẹ̀ ni o, wọ́n lè gbé ìyá wa wọlé ọkọ kẹ́ ẹ tó kí o, àmọ́ tí ò bá ti papọ̀ mọ́fin Ọlọ́run, bọ́lọ́run ti ṣe fẹ́, bánẹ́bí ti ṣe fẹ́, ẹ pàṣán rẹ̀ lálùkìyàmọ́ o. Nítorí Ànábì ń jẹ́ oyè wáyé pé awwalu ma yuhasabu bihi al-abdu yawmal qiyama as-salat. Àwọn afáà ti ké hadisi fún wa títí pé alákọ̀ọ́kọ́ ntọ́lọ́hún kọ́kọ́ béèrè lọ́jọ́ gbẹ̀ndàl kìyàmà, èyí sowó, èyí sọmọ, èyí ṣe ìyàwó, èyí ṣe ilẹ̀, èyí ṣe hajj, èyí ṣe Ramadan, èyí ṣe zaka, èyí ṣe gbogbo ohun tá a kójọ ní dúkìá.
Ntọ́lọ́hún ká kọ́kọ́ béèrè náà ni pé ẹ bá ń tú ẹrù rẹ̀ wò, ǹjẹ́ ìrun bẹ́ẹ̀ ìrun tó ń kí tó ń wọ̀ tún tó ń wò sí balabolo, làkàyè ò sí ń bẹ, ìfarabalẹ̀ ò sí ń bẹ, ìpáyà Ọlọ́run ò sí ń bẹ, ó tán sára Ọlọ́run pé ayé yìí náà a kò fi ń lẹ́njọ́ kan. Ànábì ní alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ béèrè nìyẹn. Fàyín saluhat laqad aflaha wa anja. Tí wọ́n bá yẹ irun wa wò, ó lálàáfíà, irun tí wọ́n ń wí ní dúró, ọmọ fatia, rukun kí là ń wí, sujud kí là ń wí, àtàyà gbogbo òkè dáadáa, ó fi bẹ̀rù Ọlọ́run fi ké, ó balabalo òsí lọ́tún òsí lọ́sì, ó mọ́ tónítóní fi ṣe, ìbẹ̀rù Ọlọ́run bẹ́ńbẹ́, ìpáyà Ọlọ́run bẹ́ńbẹ́, ìfarabalẹ̀ bẹ́ńbẹ́, ó kú oríire o, ẹ̀yìn jèrè ayé àti tàlkìyàmọ̀ nìyẹn o. Wà yín fasada, tí wọ́n bá wá yẹ irun rẹ wò bàbá, irun tó kọ́kọ́ lọ kí tẹ́lẹ̀ o lánìyàn rẹ̀ fi kí, irun mùnáfìkì ló lọ kí, kó mọ́ bá dàbí pé ó lọ sí mọ́ṣáláṣí yìí náà ni, àníyàn ò dá fi lọ sí mọ́ṣáláṣí, irun tí kọ́kọ́ wó ń bẹ̀ náà, ó tún wá dé mọ́ṣáláṣí ò wá kí bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ, rákà mẹ́rin òkè láàrin 2 minutes, láàrin ìṣẹ́jú 2 péré, nǹkan tó jẹ́ pé tiẹ̀ náà ni ìwọ náà ló ní nǹkan rẹ, bí wọ́n lóhun òkè ní sàkà ìmọ̀ye àwọn ìdá tí wọ́n ń kí fọ́lọ́hun tọ́lọ́hun ò béèrè wọ́n dáadáa nísìn, irun rẹ tó bá fẹ́ kí jẹ́ ó dáa, bí irun bá ti bàjẹ́ lálkìyàmà, laqad khaba wa khasir, àwẹ̀ lọ nìyẹn o, hajj lọ nìyẹn o, zaka lọ nìyẹn o, bó ṣe tún ẹbí ṣe ó lọ nìyẹn o, gbogbo iṣẹ́ àwọn olóore tó ṣe tó tún tó àwọn èèyàn ṣe ó lọ nìyẹn o, nítorí irun ni bí ò bá ti dúró gbogbo iṣẹ́ tó kù ó wó nìyẹn. Ẹ jẹ́ wá farabalẹ̀ báyìí, káwọn mọ̀ pé irun wa ká jẹ́ ó sin kó lè gbé iṣẹ́ wa tó kù nàró lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Lára ohun tí ìmọ̀ jẹ́ kí iṣẹ́ olóore àwọn èèyàn bàjẹ́ wájú Ọlọ́run, òun náà ni mani dáa, ẹ gbọ́ dáadáa, mani dáa ila ghayri abihi wa man tawalla ghayra mawalihi. Anabi ni mani dáa ila ghayri abihi aw intama ila ghayri mawalihi fa alayhi la'natullahi wal malaika wan nas ajma'in la yaqbalu Allahu minhu yawma al-qiyamah sarfan wala adlan. Allahu akbar. Ọlọ́run ní ṣe wá lọ́ máa lè, nítorí pé ẹbí rẹ kì í ṣe ẹbí kan tó hàn tí wọ́n jẹ́ gbajúmọ̀, ó fi bàbá rẹ̀ ńlẹ̀, ojú ń tiẹ̀, oní kò lè jẹ́ bàbá tòun mọ́, òun ò lè pírẹsẹ̀ntì ẹ̀ pé bàbá ti tòun lélẹ́yìí, ìyá ti tòun lélẹ́yìí, ó wá lọ mú bàbá oní bàbá, ó fi ń ṣe bàbá. Gbogbo iṣẹ́ tó bá ṣe nílé ayé bí asán ni o. Ẹbí rẹ ní o fẹ́ kí wọ́n máa fi ọ́ júwe pé ẹbí wọn ní, ó wá lọ so papọ̀ máwọn ẹbí kan tí wọ́n ti lóko. Àwọn yòó máa pè é pé ah, wọ́n tún yí ẹbí padà, orúkọ ẹbí padà ní ah, fi mí lẹ̀, mo ń ṣayé mi lọ nìyẹn. Súnà ànábì kọ́ o, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni bá lọ pé bàbá lómi ní bàbá rẹ̀ tó fi bàbá rẹ̀ ńlẹ̀ láyé, àbí ó lọ dirọ̀ mọ́ ẹbí kan tó jẹ́ pé àwọn ní ń pàṣẹ fún, bí wọ́n bá lọ tọrọ ìyàwó, bí wọ́n bá lọ so igi, bí wọ́n bá lọ ṣe kíní kan, ó fi ẹbí rẹ̀ ńlẹ̀ tí wọ́n sì ń bẹ láyé. Ànábì ní alayhi la'anatullah, ìbínú Ọlọ́run kó mọ́ bá ẹni ẹ̀kọ́ ni, Ọlọ́run ó bínú sí, wal malaika, àwọn màláíkà ó bínú sí, wan nas ajma'in, gbogbo ayé yìí ní ó bínú sí. Ó bá dọjọ́ gbẹ̀ndà kìyàmọ́, Ọlọ́run kò fẹ́ bójú wò mọ́. Kí ló wá dé? Pọ́n ẹbí rẹ̀ lé. Bó bá jẹ́ nú kòkò dúdú náà ni ẹ̀kọ́ funfun ti jáde yìí náà, gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà mọ́, Ọlọ́run ló tó bẹ́ẹ̀. Wèrè náà ni ìyá rẹ̀ ò bá jẹ́ wèrè, Ọlọ́run ti rí náà kó tó di pé ó fẹ́ yọ jáde lára rẹ̀. Ó ṣètọ́jú ẹ̀, tálákà ni wọ́n ní, mẹ̀kúnnù ni wọ́n ní, bọ́lọ́run ti ṣètò ayé wọn nìyẹn. Tó bá ń fẹ́ kí iṣẹ́ olóore rẹ̀ má bàjẹ́ wájú Ọlọ́run, àkíyèsí ni. Lára ohun tí má ba iṣẹ́ olóore wa jẹ́, tarku salatul asri, ká má fi irun àlásàrì fìrà rẹ̀. Àwa tá a máa ń sùn kàìlúlà, oorun ọ̀sán díẹ̀ mo fẹ́ sùn títí àlásàrì tó, àsìkò àlásàrì ní lọ. Ojoojúmọ́ ni wọ́n ń sùn bẹ́ẹ̀, o ní rẹ̀fẹ́ tí ó mọ̀ jí ẹ, àbí ó wà lẹ́nu iṣẹ́ náà ni wọ́n pa irun àlásàrì ló lọ bá wọn kí. Ládàá tó gbà lásìkò àlásàrì ni ó lọ mọ́ ọ nìyẹn, nítorí àsìkò àlásàrì àsìkò kan ní táwọn màláíkà máa wá, tí wọ́n máa kó iṣẹ́ olóore ràpọ̀ gbogbo ojúmọ́ tó ti ṣe láti àárọ̀ ń bọ̀ ni wọ́n kó wa lọ sọ́dọ̀ Ọlọ́run bá ọba Allah. Àsìkò tí wọ́n fẹ́ kó dùn sí ìlọ ni wọ́n wá sí mbẹ̀ mọ́. Ẹ jẹ́ alákìísí o, gbogbo ohun tá a bá fẹ́ mọ̀ ṣe nínú àwọn iṣẹ́, ẹ jẹ́ alákìísí. Lára àwọn títún máa ń ba iṣẹ́ olóore yẹn jẹ́, ìtìyẹ́nu arrafin, ìmọ̀ lọ bá àwọn aláwo, àwọn yẹ̀mí wò, àwọn tí wọ́n tẹ̀yàn rìn, ká lọ bá wọn. Lára àwọn tí wọ́n ba iṣẹ́ olóore Ẹ̀yàn jẹ́ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man ata arrafan fasalahu an shay'in lam tuqbal lahu salatu arba'ina layla. Àdàdúró mbẹ́ náà a tún máa tẹ̀síwájú fi kún. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, lára àwọn ohun tí wọ́n ba iṣẹ́ olóore tá a ṣe síwájú Ọlọ́run jẹ́, òun náà ni ìtìyẹ́nu arrafin. Gbogbo ìjọ́kíjọ́ tá a bá ti lọ bá wọn tí wọ́n tẹ̀yàn rìn, àbáwọn onífá, àbáwọn Yẹ̀mí wò kan. Ànábì ní man ata arrafan, ẹni bá lọ bá ẹni tí ń pera rẹ̀ pé ọmọràn la wá àrínuwájú rí kòkò lẹ́yìn lọ́tún, gbogbo ẹ̀ náà la mọ̀, kò sí ohun tí ó ṣẹlẹ̀ lọ́la tá a lè mọ̀, àwa yìí náà ni ká tẹ̀yàn rìn káwọ́ kádàrá ẹ̀ a lè sọ fún ọ. Wọ́n gbé ọ̀pẹ̀lẹ̀ kalẹ̀, wọ́n jù ú lẹ̀, wọ́n lè ní kó ṣítìrà kan, kó di kinní kan. Ànábì ní jẹ́jọ́ tó o bá ti lọ bá wọn, tó o gbé bùkátà lọ bá wọn, fasalahu an shay'in, wọ́n á béèrè pé ẹ bá mi yẹ kíní ìwò, ọmọ yóò mọ̀ gbọ́ràn, ọmọ yìí fẹ́ lọ sílé ọkọ, ìnáwó tá a fẹ́ ṣe yìí náà ṣé yóò lọ àbí òní lọ, ìrìn àjò yìí náà ṣé yóò lọ rí yóò bọ̀ rí, tó fi Ọlọ́run bá ọba àlá ńlẹ̀, tó sì ń kírun wákàtí márùn-ún alájà, ẹ̀ sì ń gbààwẹ̀ Ramadan, ẹ̀ ń lọ sí ilé Celestia, wọ́n lu awo léyìn lórí ilé òǹtàràn, wọ́n da gbogbo ẹ̀ bí ẹ̀ gbogbo àǹjà wọ́n da léyìn lórí pé kó bá lè da yìí náà ni. Ẹ aṣọ afa ẹ bá tẹ̀yìn yẹn wò, ẹ tún yẹn rìn náà, ẹ tún tẹ̀, afa ó tún tẹ̀. Ànábì ní jẹ́ tó o bá ti lọ bá wọn, tó o sì gbà wọ́n gbọ́ lórí ohun tí wọ́n sọ, lam tuqbal lahu salatu arba'ina layla. Ànábì ní ó kírun fún 40 ọjọ́, ó máa kí, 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 Ọlọ́run sì ní gbà, tó sì gbọ́dọ̀ fi irun náà lẹ̀ láìkí. Ẹ dákun, àwọn tá à ń lọ sílé yín ẹ̀mí wò tàbí kí wọ́n tan yẹn rìn fún wa. Ẹni tá a fẹ́ lọ bá ẹjẹ́ àkọ́kọ́ wo súra tiẹ̀ náà ó gbọ́kọ̀ lọ. Ẹni tó lọ bá kẹ̀kẹ́ àfẹsẹ̀wà ní gùn káàkiri, wọ́n sọ fún yín pé àwọn rí núròde o, ohun tí ó bá ṣẹlẹ̀ lọ́la wọ́n sọ fún yín. Ó béèrè lọ́dọ̀ ẹ̀ pé lẹ́yìn ẹ̀yìn kùlé wọn lọ́hùn, kí ní ṣẹlẹ̀ ńbẹ̀? Ọmọ ẹ̀ nẹ́ẹ̀sì ní ti ń bẹ́ ń kalẹ̀ kò lálàáfíà, ṣé kò rí ohun tí ń ṣe ọmọ ẹ̀, ohun tí ń ṣe ìyàwó ẹ̀, ṣé kò rí láti lè sọ fún wọn? Ẹ jẹ́ àṣe làákàyè, èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n. Bá a bá lọ bá wọn, tá a bá ti gbà wọ́n gbọ́, akírun ṣeré ni o. Bí irun ò bá sì ti sí, àwẹ̀ ò sí o, zaka ò sí o, gbogbo ò sí o, gbogbo ẹ̀ bàjẹ́ náà nìyẹn o. Ẹ̀yin tẹ́ mọ̀ sọ pé àràgbé láyé yìí o, ẹ mọ̀ da àwọn afáàyàn lóhùn, ó ní nǹkan tí wọ́n fi ń tẹ́lẹ̀ nǹkan kan. Bá àfa nǹkan kan fi àfa nǹkan àfa ń tẹ́lẹ̀ nǹkan kan pẹ̀lú tiẹ̀ náà, mọ̀ yí pé kò sẹ́ni tí ò lè jiyàn wájú Ọlọ́run tó bá ti lò òfin Ọlọ́run. Kí ni fi tẹ́ díẹ̀? Òfin Ọlọ́run ni pé gbogbo ọ̀nà tá a bá gbà tíṣe ọwọ́ wa ó bàjẹ́, ẹja jìnnà sí, ká má lọlé aláwo. Ìjọba ti lọlé aláwo, kò sí irun mọ́ o, kò sáwẹ̀ mọ́, kò sí zàká mọ́, Hajj àá òun tẹ̀ ti dágbére, ó ti lọ. Ẹ lè mọ gasabaka ká máa rí eyín níta, àmọ́ kò sí ládàá kan bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ yẹn bá sì fi lè kú bẹ́ẹ̀, ó kú lórí ẹbọ ni, láì jẹ́ pé ó ṣe kíni, ó tún bá. Bákan náà, lára àwọn tí ìmọ̀ baṣẹ́ yìí jẹ́, az-zulmu wal-i'tida ala al-akharin bishatmi aw akli malin aw safki dammin wa nahwi. Àbòsí ṣíṣe mọ́ baṣẹ́ yẹn jẹ́ wájú Ọlọ́run. Ọmọlàkejì, ká máa yọ ẹnu sí, ká máa bu, ká máa lù ń jìbìtì, ká máa parọ́ mọ́ lórí ohun tí ò jẹ́ tiẹ̀, ká máa tì mọ́ lórí, ká tó máa wá ṣe ń jàǹbá. Gbogbo àwọn iṣẹ́ yìí, mùsùlùmí á gbọ́dọ̀ bá lọ́wọ́ ẹ̀. Mùsùlùmí ṣàbòsí, mùsùlùmí dáná, mùsùlùmí búyàn, mùsùlùmí jẹ haram. Tó bá ti ń jẹ wá gbọ́n tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ. Ànábì wa Muhammad sallallahu alayhi Wa sallam ń sọ fáwọn ìjọ rẹ̀ ńjọ́ kan, ó ní atadruna manil muflis, ẹ̀yin sábẹ́ mi, ǹjẹ́ ẹ̀mẹ́ni tó jẹ́ pé a lè pè lẹ́ni tí ó sinmi wá sáyé? Wọ́n bá gbọ́ pé asini wá sáyé lélẹ́yìí, asini wá sáyé lélẹ́yìí, tó jẹ́ pé ó wáyé ní bí aláìsí, bí aláìwá, ẹni tó wáyé tó pasán ayé, tó pàdánù ayé, tó pòfo ayé. Ànábì ń béèrè lọ́dọ̀ àwọn sàábé bẹ́ẹ̀. Qalu ya Rasulallah, àwọn sọ yìí pé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, al-muflisu fina, ẹni tá a mọ̀ yìí pé òun náà jẹ́ asiniwáyé tó wá pàdánù ayé tí ò rí ayé ṣe, man la dirhama lahu wala mata'a, wọn náà lẹ́yìn tó jẹ́ pé kò lówó kan lọ́wọ́, tálákà Ọlọ́run ní, mẹ̀kúnnù ni, náírà ò sí, sẹ́fà ò sí, dọ́là ò sí, ríálì ò sí, gbogbo ò sí, èrò ò sí lọ́dọ̀ ẹ̀, mẹ̀kúnnù ni, tálákà ní pọ́nbélé, wala mata'a, àwọn tá a lè fi ṣe gbádùn ayé, ọkọ̀ tó dá ò sí, kò sí, kò rí lè gbé ilé tó dá kan kò sí, kò sí ìyàwó gidi kan, ó sá pàdánù ayé ṣá. Àwọn náà fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n fún anabi lẹ́sì bẹ́ẹ̀. Qal, anabi wa ń wò wọn, anabi ní innal muflisa min ummati, ẹni tó ṣe ayé wa nínú ìjọ èmi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tó pàdánù ayé àti talkiyama, Allah ya'ti yawmal qiyama, irúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀ yóò wà lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, bisalat, yóò dé pẹ̀lú irun rẹ̀, wasiyam, yóò dé pẹ̀lú àwẹ̀ rẹ̀, wa zakat, yóò dé pẹ̀lú àwọn zaka rẹ̀, kódà yóò dé pẹ̀lú hajj àti àwọn iṣẹ́ olóore rẹ̀ tó ṣe, wọn kò déwájú Ọlọ́run. Wa ya'ti qad shatama hadha, Ọlọ́run ní tó irun rẹ̀ ńkọ́ ńbẹ́ńbẹ́, àwẹ̀ rẹ̀ ńkọ́ ńbẹ́ńbẹ́, zaka rẹ̀ ńkọ́ ńbẹ́ńbẹ́, hajj rẹ̀ ńkọ́ ńbẹ́ńbẹ́, òun ló kọ́lé ẹbí ńbẹ́ńbẹ́, òun ló tún táwọn yẹn ṣe ńbẹ́ńbẹ́. Ọ̀dà qad shatama hadha, àmọ́ gbà tí ń bẹ láyé kò sẹ́ni tí ò lè bú, orí ẹ̀ ò pé, ṣé ó sì wà dáadáa, ọmọ àlè ara rẹ̀ mọ̀ wá gbọ́ o. Qad shatama hadha, Ọlọ́run ni ó bú lágbájá ọmọ lágbájá, wọn ní bẹ́ẹ̀ ni. Wa qadhafa hadha, ó pe lágbájá ní ó ń ṣìnà àbí bẹ́ẹ̀ ni, ó pe lọ́mọ àlè, ó ní bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń pa àwọn ọmọ ọlọ́mọ lọ́mọ àlè, ó ń ṣìnà, ìyá ó ń ṣìnà tí ń lọ, ìyá ó rárá ilé ó ń ṣìnà, wàhálà ń bẹ lálùkìyàmọ̀ tó bá lè wí bẹ́ẹ̀ o. Wa qadhafa hadha, ohun tí ò ṣe ó lẹ́mọ lára pé ó ń ṣìnà ni. Wa akala mala hadha, owó àwọn lágbájá báyìí ó lù wọ́n jìbìtì, ó jẹ́wọ́ wọn nígbà tí ń bẹ láwọn ní bẹ́ẹ̀ ni. Wa safaka damma hadha, ẹ̀jẹ̀ lágbájá wọ́n dáná fún wọn láti àwọn lọ rọ́ọ̀bù lé wọn ní bẹ́ẹ̀ ni. Wa daraba hadha, kọ́dà ọmọ ọlọ́mọ tó ti ń pàkọ́ báyìí tó gbá wọn ní bẹ́ẹ̀ ni. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run wa ṣe ìdájọ́, ìrun ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, zaka ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo hajj ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn iṣẹ́ burúkú tó fi kún lẹ́gbẹ̀gbẹ̀ ńgbà tó ń bẹ láyé, wọn kò gbogbo ẹ̀ kalẹ̀. Fayu'ta hadha min hasanatihi, gbogbo àwọn tó mú tó bú láyé wọn dúró, wọn ò fẹ́ bú ẹ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Wọn ní Ọlọ́run àwọn fẹ́ gbẹ̀san èébú tó bá wọn táwọn ò sì bú láyé, àwọn ò fẹ́ bú lálkiyama nísìnyí. Ohun táwọn fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀ náà ni pé nínú àwọn iṣẹ́ olóore tó ṣe, mú èyí tó jẹ́ páàtì tàwọn ń bẹ̀ tí ó fi rọ́pò èébú tó bú àwọn láyé mú fáwọn. Tó bá yẹ pé 100 personnes ló bú àbí 1000 náà ni, gbogbo wọn ní ó dúró, wọn ò gba gbogbo ládàá tí wọ́n fi rọ́pò èébú wọn. Ó bá jẹ́ pé 200 náà ló purọ́ mọ́, ó bá jẹ́ 1000 náà ló jẹ́ owó wọn, gbogbo wọn ó wá dúró bẹ́ẹ̀, wọ́n wá gbà títí gbogbo ohun tó gbéṣe lágbẹ̀ ní ládàá tí ń bẹ fún ìrun àti zaka, ó wàá fi san gbèsè fún wọn. Ó sì wọn yàn wá sáyé àbó sì yàn wá sáyé. Àṣé tí wọ́n bá bú wa nísìnyí, tó bá wò pé ìyá alágbèyà sì ń bú mi, ẹ tọ́ra àforíjì, ẹ jẹ́ ń yá fi yín kó ló di pa afẹ́ dálkìyàmọ̀, abá dálkìyàmọ̀ ìrun yín ṣe é mọ̀, ìfẹ́ bú yín padà, ìrun yín ni mo fẹ́ gbà o. Ẹ̀yìn fi bú wa ń gbà mí ká fún lẹ́sìn, ẹ̀rín mọ́ pa wá ní pé eléyìí ń fa kìyàmọ̀ ṣeré, àwẹ̀ rẹ̀, zaka rẹ̀, tí mi bá gba tèmi, tí eléyìí náà sì gba tiẹ̀, mufilisu nìyẹn, ó ṣe ayé wa nìyẹn o. Ló fi jẹ́ ọmọ mùsùlùmí kó ṣọ́ ahọ́n rẹ̀, kó mọ́ bá jẹ́ pé àwẹ̀ rẹ̀, zaka rẹ̀, gbèsè ni ó fi lọ san lálkìyàmà, ó pàṣán ayé nìyẹn. Wọ́n wá dúró, wọ́n wá fún àwọn tí ibi lẹ́tọ̀ọ́ wọn pátá látara iṣẹ́ olóore tó ṣe. Fa in faniyat hasanatuhu, táwọn iṣẹ́ olóore rẹ̀ bá tán, ládàá rẹ̀ bá tán, tí ó bá ti pín fún àwọn ẹlòmíì tí ó ṣàbòsí wọn. Ẹ̀rí nísìnyí, qabla an yaqdiya ma'a alayhi, síwájú kí wọ́n tó dájọ́ rẹ̀, ukhidha min khatayahum, tẹ́ṣẹ̀ ní bá tún wá kù tó jẹ́ pé àwẹ̀ ti sán tán, àmọ́ àwọn èèyàn tó kù tí wọ́n ń reclaim ẹ̀tọ́ wọn, Wọ́n wàá mú nínú ẹ̀ṣẹ̀ àwọn ẹni tí bí tí wọ́n ṣẹ̀, wọ́n fi kún tiẹ̀. Gbọ́ dáadáa nísìn, wọ́n wàá fi kún ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn tiẹ̀. Ẹ̀ṣẹ̀ àwọn ẹni tó bú nísìn, àwọn màlẹ́kà wọ́n máa gbà, wọ́n fi máa kún tiẹ̀, wọ́n fi máa kún tiẹ̀, wọ́n fi máa kún tiẹ̀. Thumma turiha finnar, tó bá wá débi tí ó di Ọlọ́run ní ọ̀yá ẹ̀ mú ẹ̀jù nù ná. Bàbá wò ó kírun, ó gbàwẹ̀, ó yọ zaka, ó ṣe hajj, ó ṣe dáadáa, àmọ́ kí ló kó bá tó bá ṣe olóore rẹ̀ jẹ́? Èébú, ìjẹkújẹ, ìpẹ̀yàn lọ́mọ àlè, ìmọ̀ lu àwọn èèyàn lórí àbòsí, ìmọ̀ gbá àwọn èèyàn. Ló fi jẹ́ pé gbogbo mùsùlùmí tí bá ń fẹ́ kálkìyàmọ̀ yẹn dáa, kí iṣẹ́ olóore rẹ̀ má bàa bàjẹ́, kó ṣọ́ ahọ́n rẹ̀, kó ṣọ́ hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí a kà yìí. Bákan náà, lára ohun tí mo bá ṣe olóore mùsùlùmí jẹ́ tí gbogbo wa náà mọ̀, òun náà ni àríyá. Èyí ń ó pọ̀ jù, kárí mi. Àfa lè mọ̀ ṣe wá sí bá ní ẹ̀ ò bá dáa, ló bá ti pa àní ẹ̀ kárí mi ní fi ń ṣe, kò ní ládàá kan. Ìmáàmù tí kírun fáwọn èèyàn tí ń ṣe kútúbà ló pé àní ẹ̀ kárí mi ni, kò ní ládàá kan. Olówó tí ń ná owó rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run ní ìná kárí mi kí wọ́n bá lè mọ̀ kígbe wa, àwa yìí náà ni, kò sẹ́lòmíì náà, kò ní ládàá kan. Bẹ́ẹ̀ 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 lọ. Ó sì ṣiṣẹ́ olóore, ó kírun, ó gbàwẹ̀, ó yọ zaka, ó rán àwọn èèyàn lọ sí hajj o. Àmọ́ tí kárí mi bá ti lè rúwúyé jáde ń bẹ́ẹ̀, ṣètọ́nù ẹni ẹ̀kọ́ ẹni ègbé òun ni mọ̀ dára yìí o. Pé kí ni ṣọ́ra rẹ o, kárí mi mọ̀ bá ṣẹ́jẹ́ ni o. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní inna akhwafa ma akhafu alaykum ashirkul asghar. Lára ohun tẹ́mi ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń bà mí lẹ́rù fún jù lórí yín, ha, òun náà ní ẹbọ kékeré. A ti sọ̀rọ̀ ẹbọ ńlá tẹ́lẹ̀, ẹbọ kékeré ẹ mọ́ fojú rí náà. Kọ́ọ̀lù àwọn sàábí ń béèrè, àwọn máa fẹ́ràn, wọ́n fẹ́ràn àti lè máa béèrè ohun tí ò bá yé wọn. Wọ́n ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run bá ma shirkul asghar, kí là ń pè ní ẹbọ kékeré táwa fi ń ráre yìí táwọn fojú rí náà rẹ̀? Kọ́ọ̀lù ànábì ní àríyá, kárí mi. Bàbá sì wò dé tá ń lò lónìí, ha, kárí mi jọba nù gbèsè ayé ní bọ́ọ̀dì kí n lè mọ̀ ládùúgbò nínú ìlú pé wọ́n náà ni. Ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn, ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Bẹ́ẹ̀ míì ní bá wá, ká ṣe a'udhu billahi minash shaitani rajim, ká lé jìnnà pé wèrè ó ti dé, ó fẹ́ bá ṣe yẹ mọ́ fún láyè. Yakunu Allahu tabaraka wa ta'ala yawm al-qiyama, tó bá di ọjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama, Ọlọ́run fẹ́ máa wí àwọn ọ̀rọ̀ kan jáde. Ọlọ́run máa sọ yìí pé idha jaza an-nas bi'amalihim, tọ́lọ́run bá ti wá sẹ̀sán sí àwọn èèyàn fáwọn èèyàn lọ́jọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama, Ọlọ́run fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ kan. Ọlọ́run ní idhabu, ẹ lọ, ila alladhina kuntum tura'una fi dunya, ẹ lọ báwọn ẹni tẹ́ ń ṣe kárí mi níwájú wọn gbà tẹ́ ń bẹ láyé, pé ṣètò owó yìí náà ń bẹ, ọlá yìí náà ń bẹ, ipò yìí náà ń bẹ. Ọlọ́run ti ṣèdájọ́ bù ṣe o. Gbogbo àwa tá à ń ṣe kárí mi nídìí ọlá tọ́lọ́run bùn wá, ìdí alákìyèsí o, tó bá dọjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama, Ọlọ́run ó lé wa o, yóò lé, yóò lé, yóò lé gbogbo ẹni bá ṣe kárí mi pé àwọn ẹni tẹ́ ń ṣe kárí mi níwájú ẹ lọ bá àwọn lọ́jọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama, ẹ lọ yanjú ọ̀rọ̀ ara yín. Fanzuru hal tajiduna indahum jadha, ẹ lọ́ọ̀dọ́ wọn, bóyá ẹ tẹ̀lé rẹ̀ sàn kan gbà lónìí, ẹ lọ́ọ̀dọ́ wọn, táwọn náà tún mọ̀ sàwá, wọ́n tún mọ̀ kíwa nù, wọ́n tún mọ̀ dùn ṣètọ́n ẹni ẹ̀kọ́ ẹni ègbé, wọ́n ti jọba nù gbèsè ayé wa ni istahwadha alayhi ṣètọ́n. Ọlọ́run lé gbogbo àwọn tí bá ń ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ gbé dàlùkìyàmọ̀ pé lọ́dọ̀ wọn lọ́wọ́ ẹ lọ yanjú ara yẹn kó lọ́dọ̀ wọn, lọ́gbà ìsan wọn lọ́dọ̀ wọn, gbọ́dọ̀ fẹ́ lọ yán náà. Kárí mi ó yára baṣẹ́ wa jẹ́, ká ṣiṣẹ́ kọ̀rọ̀ kẹ́nìkan mọ̀ mọ̀, ó pọ̀ kó pọ̀ kó pọ̀ kó pọ̀ kó pọ̀ kó pọ̀ kó wà ń bẹ̀. Níjẹ́ o bá fẹ́ wá ṣiṣẹ́ kan nísìnyí, táwọn èèyàn bá fẹ́ mọ kígbe, bá fẹ́ mọ yìn ọ́ báyìí, mọ kún fún bẹ́ẹ̀ lọ́hùn jẹ́ ń bẹ̀, kẹ́ mọ́ baṣẹ́ nìjẹ́ mọ́ ọ lọ́wọ́, táyẹn tiẹ̀ sì dáa. Lára ohun tí máa baṣẹ́ èèyàn jẹ́, òun náà ni shurubul khamr, kẹ́yìn mu ọtí. Lára Àdánwò àwa mùsùlùmí òde òní, lára àwọn ẹ̀ṣẹ̀ tá a fi ojú rí náà yìí pé kí ni tó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni ó ti kó bá iwájú Ọlọ́run, ọtí mẹ́mẹ́. Nígbà tó Ọlọ́run ní haram ni mọ́ mu, ó máa sọ pé àá báwọn bá mú láyé nísìnyí, sáwọn ní àwọn bá dàlùkì àmọ́ àwọn ò bá rí mú ńkọ́, ó jẹ ìyà iwájú Ọlọ́run. Allah, ọtí alọ́lọ́run ni o mọ̀ mu, olóhùn ó mu wá gbọ́. Bó o bá kírun, ǹjẹ́ o ní irun tó o bá mutí? Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man shariba al-khamr, ẹni bá dánwò tó bá mu ọtí nínú yín, tó jẹ́ pé òun náà ló fi ṣe petit déjeuner, ọ̀sán náà ni alẹ́ náà ni gbogbo ẹ ti wà ń bẹ̀, ó bá lọ tó bá fi lè dibi pé o mú, lam tuqbalu lahu salatu arba'ina sabahan, Anabi ni yóò kírun fún 40 ọjọ́ tí ò gbọdọ̀ ra tiẹ̀, ó gbọdọ̀ máa kí, yóò kí fógójì ọjọ́, Ọlọ́run sì ní gbàrún náà. Odidi wàhálà tó ṣe fógójì ọjọ́ tọ́lọ́run ò gbà. Òmu lónìí wọ́n ṣírò kàrán dùsù fún ẹ, ó ti parí sèmẹ́ni ó tún mú mi, ó tún ṣírò kàrán dùsù fún ẹ. Ọ̀sẹ̀ títún bọ̀ wọ́n ṣírò kàrán dùsù fún ẹ. Láàrin ọdún kan ó kàrí ikú nǹka kírun ní asán ni, ó pàdánù ayé àti tàlùkìyàmù ṣe látara ọtí lásán. Gbogbo irun rẹ tó kí láàrin 40 ọjọ́ owó ẹni wá ń kí lójoojúmọ́ bẹ́ẹ̀ tí ń mú lójoojúmọ́ bẹ́ẹ̀ tí ń kí bẹ́ẹ̀ tí ń mú lójoojúmọ́ bẹ́ẹ̀ tí ń kí bẹ́ẹ̀ tí ń mú lójoojúmọ́ bẹ́ẹ̀, kí ló fẹ́ bá pàdé wájú Ọlọ́run? Ànábì ní fa in taba taba Allahu alayhi, yóò bá ronú pé wàdà pé tó Ọlọ́run ajáwọ́ ń bẹ̀, Ọlọ́run ní tó àgbà tí túnbà rẹ̀ wọlé. Ọtí làwọn ọmọ mùsùlùmí fi ṣe fàájì nísìnyí wọn ní kí náà bá náà wí. Àmọ́ rántí péjọ́ tó bá ti ń gbé sẹ́nu báyìí ó kírun fún 40 ọjọ́ tọ́lọ́hun nígbà. Ìmánì rẹ lè mọ́ gbé hadisa ànábì yìí o, àmọ́ tó bá ti déwájú Ọlọ́run ó mọ̀ yẹn ju ara rẹ. Kí ló wá dé irú fàájì wo nìyẹn? Ẹ má jà pàdánù ayé. Lára ohun tí ìmọ̀ kó bá iṣẹ́ olóore èèyàn níwájú Ọlọ́run tí a máa ń rò yìí pé àwàdà ni, àtàlí ala Allah, òun náà ni wípé inna Allah ta'ala qala man dha alladhi yata'alla alayya an aghfira li fulan fa inni qad kafartu li fulan wa ahbattu amala. Gbogbo àwa tá a máa ń sọ ìsọkúnjẹ jáde lẹ́nu wípé ìwọ Ọlọ́run ò lè forí jì ọ́ o, àfà ikú ẹ̀ ló ní wọná a látẹnu ní ìlọ ẹ̀já jáwọ́ kó má jáde lẹ́nu wa mọ́. Àwa kọ́ la ní, àwa kọ́ la dá, Ọlọ́run ló dá, ó mọ̀ kọ̀kọ́ ẹ̀, ó sì mọ̀ ta gbangba ẹ̀, ó sì mọ̀ kádàrá ẹ̀. Nínú hadith yẹn fi yé wọn ní gbogbo ẹni tó bá di wípé ń sọ pé kí ni Ọlọ́run ò lè forí jì lágbájá mọ́ láyé, inú Ọlọ́run sì mọ̀ ọ̀dọ̀ Ọlọ́run ní fa inni qad kafartu li fulan, ṣé bí wọ́n Ọlọ́run ní yáfi èmi tí mo ní mo yáfi ẹ̀ lórí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tí nǹkan kan sì lè ṣẹlẹ̀. Ìwọ tó wá mú àníyàn ipò Ọlọ́run ò ní forí jì ní gbogbo iṣẹ́ rẹ̀ tó bá wá gbélé ayé ṣe, ohun tó gún lọ́kàn tó fi di pé òun fẹ́ mọ yẹ̀yẹ́ èmi Ọlọ́run, mo bá iṣẹ́ nìjẹ́ látẹni òní lọ. Kí wò gbọ́dọ̀ gbá àfa kan, ìmọ̀ gbọ́dọ̀ gbá àfa kan nítorí ní àfa ikú ẹ̀ ní òní wọná. Tó sì jẹ́ ní wákàtí márùn-ún ni tí ń kírun tí ò ṣe ṣírkù, bó bá lẹ́ṣẹ̀ kan wájú Ọlọ́run, tó bá ní ẹ̀ṣẹ̀ kan níṣẹ́ òun pẹ̀lú Ọlọ́run ni. Àmọ́ kó mọ́ wá sọ fún nísìnyí pé Ọlọ́run ò lè foríjì, ó gbọ́ nísìnyí. Lára ohun tí mo bá ṣèyìn jẹ́ ni òun fẹ́ máa bá Ọlọ́run lo fanfa níbi ìjẹ́ Ọlọ́run nìyẹn. Ọlọ́run sì kó ìrà pé kéèyàn máa bá fẹ́ máa bá fa ọ ipe ipò ta ni wọ́n wájú Ọlọ́run, wọ́n náà gan lára fún ara rẹ̀ tó dáa tẹ́lẹ̀. Ẹ̀jẹ̀ alákèésí lára ohun tí mo bá iṣẹ́ ọmọ ìdáyẹn jẹ́ ní iwájú Ọlọ́run ni. Bákan náà lára ohun tí mo ń jẹ́ kí ládàá iṣẹ́ wa kó yòrò, àdéhìnú gbèsè, gbèsè tá a fi mọ́ ṣe fáàrí. Bàbá ẹlòmíì ò kú kalẹ̀, ogún ń bẹ ńlẹ̀ o, tí gbèsè sì ń bẹ lọ́rùn ẹ̀. Òye tó yẹ kí wọ́n yọ gbèsè ní kí wọ́n lọ san kí bàbá wọn lè lálàáfíà lálùkìyàmà, ogún ni làwọn mọ̀mọ́ sáré lórí ẹ̀. Gbogbo àwọn tí bá wọn réclamé pé bàbá wọn jí àwọn lówó mọ̀lé wọn ní bàbá ò sọ àsọlẹ̀ kan bíi ẹ̀ ń kóyà fún bàbá yín lálùkìyàmà ni, ẹ̀ ń kó bá bàbá yín lálùkìyàmà ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ó ní mamat wa alayhi dinar aw dirham kudiya min hasanatihi laysa thumma dinar wala dirham. Gbogbo ẹni tó bá di wípé ó kú tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀, dirham ní, sẹ́fà ní, dọ́là ní, náírà ní, riyal ní, gbogbo ẹni, ẹ jẹ́ ó lọ sọ́hùn. Tí ìbá ṣe bẹ́ẹ̀, gbogbo gbèsè ní, gbogbo dáadáa tó ṣe ẹni ni wọ́n fi san gbèsè fún lọ́jọ́ gbẹ̀ndàl kìyàmà. Kí ló wá dé? Ànábì ní nafsu mu'allaqa bidayni hatta yuqda anhu. Ẹ̀mí mùsùlùmí tó bá ti kú, wọ́n ó sokọ́ ni títí wọ́n fi san gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀, wọ́n fi san fún. Ànábì ní bókú bá kú kalẹ̀ lásìkò ẹ̀ tí gbèsè bá ń bẹ lọ́rùn ẹ̀, yóò ní ẹ lọ san gbèsè ẹ̀ káwọn tó lè kírun sí lára. Gbèsè yẹn làwọn fi ń ṣe fáàrí lónìí nísìn. Gbèsè yẹn làwọn fi ń ṣe fáàrí lónìí. Lára ohun tí máa ń ba iṣẹ́ olóore wa jẹ́, òun náà ni kò sásìkò má kí ẹ̀yẹn ṣe oore fẹ́yàn, alman wal adha. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu la tubtilu sadaqatikum bilmanni wal adha. Lára ohun tí wọ́n bá ṣe olóore wa jẹ́ lónìí, gbogbo àwọn tí Ọlọ́run dá lóhùn, òun náà ní ká ṣe sàrà, ká ṣoore fáwọn èèyàn, ká máa wá ṣèrègùn lórí ẹ̀. Wèrè ara ẹ̀, mo sì lọ yọ, mo lọ yọ, mo lọ yọ kó nu oko ni o, inú ìṣẹ́ mo ti lọ yọ o, ó ti wá di ọlọ́lá sí mi lọ́rùn báyìí. Ṣe bẹ́ẹ̀ ẹ̀ ń wáyé, ẹ̀ ń wáyé mi lóde. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣèrègùn, gbogbo ayé wa mọ̀ yìí pé ìwọ ló ṣe fún un. Bó bá ẹ̀mí bá ti ọlọ́dẹ bẹ́ẹ̀ lóòfin lẹ̀ pẹ̀lú kádàrá ẹ̀, iṣẹ́ tí wọ́n ṣe síwájú Ọlọ́run tí ń bẹ nínú àkáǹtì ni ó ń bàjẹ́ fún ara rẹ ni o. Fínlẹ̀ kó fà á lọ́lọ́run lọ́wọ́, kó mọ ìyẹn ju ara ẹ̀ lọ. Èyí tí wọ́n ṣe ni ẹ̀mí tiẹ̀ nísìnyí pẹ̀lú wa rẹ̀, ó lè fẹ́ baṣẹ́ ọwọ́ tiẹ̀ jẹ́. Mọ́ wá jẹ́ kó ṣe kó wá ṣe èrègùn lórí iṣẹ́ tó ṣe fún, lórí sàrà tó ṣe fún, lórí sọ́dẹ̀yàn tó sọ́dẹ̀yàn. Mọ́ ṣe èrègùn, fínlẹ̀ kó fà á lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run ní ẹ̀ mọ́ ba sàrà yín jẹ́ pẹ̀lú èrègùn wal adha. Ẹ̀rọ àwọn ẹlòmíì tápá àwọn ò bá ká àwọn ọmọọṣẹ́ ọwọ́ wọn mọ́, wọn ò tún rán àwọn ẹlòmíì sí wọn kí wọ́n ba gbogbo àsìkí nìjẹ́. Àwọn bá fẹ́ ṣe ń gbà mí, wọ́n lè rán àwọn yẹn pé kí wọ́n lọ lù wọ́n. Ẹlòmíì bá fẹ́ lopò yìí, wọ́n ní kí wọ́n gbé wọn tì mọ́lé. Ìwọ náà ló sì ṣoore fún. Yóò rí pé gbogbo oore tó ṣe fún níṣẹ́, ó fi ọwọ́ ara rẹ̀ fi ṣe kí ni, ó fi bàjẹ́. Lára àwọn tí máa ba ṣe yẹn jẹ́ ìkànnù. Bákan náà, uququl walidayn, gbogbo ọmọ ṣẹ̀yà ṣẹ bàbá ẹ̀ padà sẹ́yìn. Irun ò gbé o, àwẹ̀ ò gbé o. Ànábì ní ala unabbi'ukum bi akbaril kabair, ẹ jẹ́ ń fún yín nírò nípa gbáǹkọ́ gbé àwọn ẹ̀ṣẹ̀ tọ́lọ́wọ́n bá ọba aláàdìbí pé máa bínú sí jù. Nígbà tó fẹ́ ka wọn lọ títí, ó ní uququl walidayni, ṣíṣẹ̀yà ṣẹ bàbá, à àlìjánnà ò sí fún un. Irun ó lọ nìyẹn o, zaka lọ, hajj lọ, gbogbo iṣẹ́ olóore rẹ̀ ó lọ. Àwọn òbí tiẹ̀ ò rí ìyọ́nú wọn, ò lè rí ìyọ́nú Ọlọ́run, ò lè rí ìyọ́nú Ọlọ́run. Ẹ̀yẹn máa fún wọn lẹ́tọ̀ọ́ wọn ni, ẹ̀yẹn máa gbìyànjú kẹ́yìn rí ìyọ́nú wọn kó ba lè rí ìyọ́nú Ọlọ́run. Lára àwọn iṣẹ́ tí ẹ̀sìn Islam kà fún wa pé bẹ́yẹn bá ń ṣe ìmọ̀ bá ṣe yẹn jẹ́ ọ̀kan nu wa qawlu dhur aw shahadatu dhur. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́rìí èké, tẹ́ ń sọ̀rọ̀ èké jáde lẹ́nu, ẹ̀ ń fi ọwọ́ ara yín ba ṣẹ́ ara yín jẹ́ wájú Ọlọ́run ni o. Gbogbo ẹ̀ wà lọ bẹ́ẹ̀ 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 lọ. Pé èèyàn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ti ṣoore fún wa. Gbogbo àwọn tá a kà yìí, káwa náà tún súnmọ́ àwọn àfáà ká ṣèwádìí ibo ló kù sí. Ọlọ́run ṣoore fún wa, Ọlọ́run mọ̀ ṣe wá láti ní wá sáyé. Irun rọrùn, wa innaha lakabiratun illa ala al-khashi'in, lọ́lọ́run wí, kò rọrùn. Ọlọ́run kà ṣe ní rọrùn fún ẹni. Kó wá jẹ́ pé bọ́lọ́run ṣe ṣe ní rọrùn ni ló wá fi ọwọ́ ara ẹ̀ fi bá gbogbo ẹ̀ jẹ́. Zaka káti ẹ̀ wá yọ owó jáde, à kò rọrùn. Wá lọ sí Hajj, ó wá lọ sọ́fà lọ́hùn. Ramadan ó fẹ́ bí panú, gbogbo àwọn iṣẹ́ náà bẹ́ẹ̀ kò sí èyí tó rọrùn bẹ́ẹ̀. Ẹ jẹ́ wá padà sẹ́yìn, ká wá lákèésí gbogbo ohun tí wọ́n bá ṣe yìí jẹ́, ká pèrè wá sákèésí. Kọ́lọ́run bá ọba Allah kó kó wa, kó sì tó wa lánàá ṣe, kó sì ṣamọ́nà wa. Ẹ̀mí gí ìfọ̀kànbalẹ̀ ìgbàyàsíkì láàfin gbọ́ ẹ̀sìn Islam yìí, tá a fi rí mú délé láyọ̀ àti ìdùnnú. Ọlọ́run yọ̀ǹda ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run bá ọba Allah ò ní padà lẹ́yìn wa o. Ìwà tá a mọ̀ kù tí ládàá wọ́n fi mọ̀ pọ̀ wájú Ọlọ́run, ọ̀rọ̀ tá a mọ̀ sọ, ìrìn tá a mọ̀ rìn, Gbogbo ẹ̀ oníkọ́lọ́hún máa darí wa sí díẹ̀ kó wá lé ṣèitán ẹni ẹ̀kọ́ ẹni ìgbé kó lè jìnnà sẹ́ni kọ̀ọ̀kan wa. Rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.